Olódùmarè ọba tó tó, ọba wa kọ̀ máa dànù, bàbá mi, ìbà rẹ o. Ìbà ọlọ́jọ́ òní, mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà ìlọ́kùnrin, mo ṣèbà ìlóbìnrin. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ọwọ́jà ìkànnì bá ti ń dé Moftan TV. Èmi ọmọ yín olólùfẹ́ yín náà ni mo tún dé ní ọjọ́ tòní, Títílọpẹ́ Ẹ̀sán ní orúkọ mi. Lórí ètò tí à ń bá lọ nípa àṣà oge ṣíṣe, òun náà ni a ṣì wà lórí rẹ̀. Ní ọjọ́ tòní, mo máa sọ̀rọ̀ nípa ọ̀kan lára àwọn àṣà oge ṣíṣe èyí tí ó gbajúgbajà pàápàá ní ilẹ̀ Yorùbá. Òun náà ni ìlà kíkọ. Ìlà kíkọ jẹ́ ọ̀kan lára àwọn àṣà oge ṣíṣe tó gbajúgbajà tó dẹ̀ ṣe kókó ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́. Oríṣiríṣi àwọn òǹpìtàn àwọn náà ti sọ̀rọ̀ nípa ìlà kíkọ. Ìtàn kan sọ fún wa wípé àwọn ọmọ Odùduwà wọ́n máa ń kọlà ní ayé àtijọ́. Nígbà tó yá, nígbà tí wọ́n dé Ilé Ifẹ̀, wọ́n rí pé bí wọ́n ṣe ń kọlà fún wọn, àwọn ọmọ yìí wọ́n ń kú. Wọ́n wá lọ gbé Ifá janlẹ̀. Ifá sọ fún wọn wípé kí wọ́n má kọlà fún wọn mọ́. Mo sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìlà torí pé mo mọ̀ pé mi ò sọ̀rọ̀ nípa ìlà gan tí mò ń sọ̀rọ̀ lé lórí. Ìlà ẹ̀rẹ̀kẹ́ òun ni mò ń sọ̀rọ̀ lé lórí. Lóòótọ́, a máa ń dálà abẹ́, a tiẹ̀ tún máa ń dálà tójú. Ìlà dídá fún obìnrin òun ni ó sì wọ́pọ̀ láyé òde òní àti ti ọkùnrin a sì ń ṣe ní ayé òde òní. Bó tilẹ̀ lè jẹ́ pé láyé òde òní a kì í kọlà, ó lójú àwọn ìran tí wọ́n ṣe ń kọlà ní ayé tí a wà yìí. Ṣùgbọ́n ìlà abẹ́ dídá tọkùnrin àti tobìnrin wọ́n sì ń ṣe ní ayé tá a wà yìí. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa ìlà kíkọ sí ẹ̀rẹ̀kẹ́. Mo ń sọ síwájú fún wa, mo ní pé oríṣiríṣi àwọn òǹpìtàn àwọn ló ti ṣiṣẹ́ lórí ọ̀nà tí à ń gbà láti kọlà tí ìtàn dẹ̀ rọ̀ mọ́. Mo ń sọ̀rọ̀ nípa Odùduwà. Àwọn ọmọ Odùduwà máa ń kọlà. Wọ́n ní nígbà tí wọ́n dé Ilé Ifẹ̀ ní ìgbà náà, wọ́n gbé Ifá janlẹ̀ nígbà tí wọ́n rí pé bí wọ́n ṣe ń kọlà fún àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ yẹn ń kú, àbíkú ń da Odùduwà láàmú. Wọ́n wá sọ pé kí ló ṣẹlẹ̀? Àwọn ìgbà tán dífá, Ifá sọ fún wọn wípé kí wọ́n má kọlà fún àwọn ọmọ Odùduwà, ìyẹn ìlà ẹ̀rẹ̀kẹ́, wípé kí wọ́n má kọlà fún wọn mọ́. Òun ni wọ́n fi máa ń kí àwọn ọmọ Ilé Ifẹ̀ ní ọmọ ojúrabẹ̀sá. Ara oríkì wọn ní Ilé Ifẹ̀ nìyẹn. Wọ́n ṣe máa ń kí wọn ní ọmọ ojúrabẹ̀sá nítorí pé wọ́n ti nígbàgbọ́ wípé tí wọ́n bá ti kọlà fún wọn, ìgbà yẹn ni wọ́n ń kú. Ìtàn mìíràn tún wá sọ fún wa wípé ní ayé àtijọ́, nígbà tí Ṣàngó tó wà, èyí tó wà ní Ọ̀yọ́, tí ó fẹ́ ṣe ọdún fún ìyá rẹ̀, ó wù kó ṣe ìpèsè fún ìyá rẹ̀. Ó wá wò wípé òun ò mọ orúkọ tí ìyá òun jẹ́. Ó wá rán ìlàrí ọba kan àti ẹrú kan, ó rán lọ sí ilé ìyá rẹ̀ ní Tápà. Nígbà tí wọ́n débẹ̀, inú wọn dùn pé à, ẹ káàbọ̀ o, ẹ ṣé tẹ́ ẹ wá o, bẹ́ẹ̀ ṣe dé o. Wọ́n ṣe wọ́n lálejò, wọ́n tẹ́ wọn sí rẹpẹtẹ. Nígbà tí wọ́n gbọ́ pé láti ọ̀dọ̀ Ṣàngó ni wọ́n ti wá, wọ́n tẹ́ wọn sí rẹpẹtẹ púpọ̀, wọ́n dáná fún wọn, fún wọn lọ́tí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, táwọn yẹn náà ní káwọn ṣe ètùtù káwọn tó dárúkọ ẹ̀, wọ́n porúkọ bàbá ní à, Tòròsí Ìyágbodò, ọmọ rẹ̀ wá o. Ó ní pé kóun dàgbà pẹ́, kóun má kúkú òjijì, kóun ọmọ má kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Àmọ́ nígbà tí wọ́n dárúkọ ìyá yìí tí wọ́n pè ní Tòròsí, ìlàrí ọba tó ṣáájú ó ti mọtí yó, kò gbọ́ nǹkan tí wọ́n sọ, ẹrú nìkan ni ó gbọ́ orúkọ yìí. Nígbà tí wọ́n dé Ọ̀yọ́ ní ìgbà náà, wọ́n béèrè orúkọ. À, ibi tá a rán yín lọ o, kí náà pe orúkọ ìyá Ṣàngó? Àmọ́ nítorí pé ìlàrí ọba ó ti mọtí yó, kò rántí orúkọ tí wọ́n ń pe tán pe ìyá yìí. Inú wá bí Ṣàngó, ó ní kí wọ́n lọ tì mọ́lé. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹrú, ẹrú sọ fún wọn pé Tòròsí ní í jẹ́. Inú tó wá bí Ṣàngó nígbà náà, ó ránṣẹ́ pé àwọn tí ó máa ń dábẹ́ fún náà, ó ní kí wọ́n kọlà sí ojú ìlàrí yìí tí lè jìyà iṣẹ́ tí wọ́n rán, tí ò mọ nǹkan tí wọ́n rán. Wọ́n kọlà sí, bó ṣe ń kọlà fún lójú ló ń ké gbàjarè, ló ń ké tò. Wọ́n kọlà sí ní ojú nígbà náà. Nígbà tí ó máa di ẹ̀yìn bí ọjọ́ mélòó kan tí ìlà yìí jiná, Ṣàngó wá rí pé ìlàrí yìí tún rẹwà sí. Ah! Ṣàngó wá wò pé tí ó fi lè rẹwà báyìí lójú, ó wá ránṣẹ́ pé àwọn tó kọlà yìí pé kí wọ́n ti ẹ̀ kọ́ sí òun náà ní ọwọ́ wò. Bí wọ́n ṣe kọ́ sí lọ́wọ́, ó pariwo, wọ́n fi tàkọ́kọ́ sí, ó pariwo, ìkejì, ó wá pé mẹ́ta. Bó ṣe rí, bó ṣe rẹwà tó, inú ẹ̀ dùn.
Òun náà wá nífẹ̀ẹ́ sí i. Òun ló fi jẹ́ wípé ìlà mẹ́ta mẹ́ta olóró ni àwọn ará Ọ̀yọ́ máa ń kọ. Ẹ rí pé oríṣiríṣi ìtàn òun ló rọ̀ mọ́ ìlà kíkọ tí à ń kọ ní ilẹ̀ Yorùbá. Òun ló fi jẹ́ wípé oríṣiríṣi ìtàn òun ló rọ̀ mọ́ bí a ṣe ń kọlà. Báwo ni a ṣe ń tọ́jú ìlà ojú? Ó ní oríṣiríṣi òògùn tí à ń lò sí tí wọ́n bá kọlà fún ọmọ lójú. Oríṣiríṣi nǹkan ni àwọn akọlà yìí tàbí olóòlà ni wọ́n máa ń fúnyàn tó jẹ́ òògùn ìbílẹ̀ tí a máa ń fi sí ìlà yìí tí ó fi máa ń jiná. Oríṣiríṣi ìlà ni à ń kọ ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n máa mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Àkọ́kọ́, a ní gọ̀m̀bọ́. Èkejì, a ní àbàjá. Ó lè jẹ́ àbàjá mẹ́ta mẹ́ta, ó dẹ̀ lè jẹ́ àbàjá mẹ́rin mẹ́rin, ó sì lè jẹ́ àbàjá mẹ́fà mẹ́fà. A ní pélé, a ní túrè, a ní kẹ́kẹ́, ó lè jẹ́ kẹ́kẹ́ olówùú àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé rí wípé kí àṣà wa má bàa parun, kí èdè wa má bàa parun, ó dọwọ́ èmi, ó dọwọ́ ẹ̀yin. Ẹ tú àṣà ṣe, ẹ jẹ́ ká gbé àṣà Yorùbá, ẹ jẹ́ ká gbé lárugẹ. Títí ọjọ́ mi ọjọ́ ire tí màá tún máa mú àkọ́tún ètò mìíràn wá sí etí ìgbọ́ yín. Ẹ má gbàgbé kí ẹ pe ará ilé kìíní àti ará ilé kejì kán wá jẹ ìfà kan àbí òmíràn ní ilé-iṣẹ́ Muftan TV. Ẹ ṣé púpọ̀.